ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àgbáńláyé, ọba tó ṣe wípé òun náà ló ṣe ẹ̀ṣà wa wípé káwa máa jẹ́ mùsùlùmí olùgbàgbọ́ òdodo. Adúpẹ́ fọ́lọ́run ọba náà lérí oore ńláńlá yìí àti àwọn oore míì náà tó ṣe wípé làákàyè wá gbé, àti àwọn oore míì náà tó ṣe pé làákàyè wa ò tẹ̀lé gbé rárá. Adúpẹ́ fọ́lọ́run ọba náà lérí ṣíṣe wá tó ṣe wá ní mùsùlùmí. Adúpẹ́ fọ́lọ́run ọba náà lérí gbogbo ìdẹ̀ra rẹ̀. Alhamdulillah. Atọrọ ìkẹ́ Ọlọ́run ọba, àánú Ọlọ́run ọba, orí ajẹ́ǹjẹ́ tán rẹ̀ fún òjíṣẹ́ rẹ̀ Anabiyu Muhammad sallallahu alayhi wa sallam, àti òun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwọn tó ṣe wípé wọ́n máa fi gbésí ayé wọn fi jọ ti ànábì náà fìdíjọ́ ẹ̀san ìjọ ǹgbéǹde kọ́lọ́n ọba àlekíọ́lá kó má ṣe ìṣe ọjọ́ náà lọ́jọ́ ọjọ́ ìdùnnú wa. Akíra wa nílé lóko lájò níbi tá a ti ń wora wa, tá a ti ń gbọ́ra wa. Ọlọ́mọṣẹ́ ìdúró tí ẹnì kọ̀ọ̀kan wa o. Kọ́lọ́n kó san wá lẹ́san rẹ̀ nílé ayé ń bí tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà, kó gbé wa dìde ní dìde pẹ̀lú àwọn ẹni rẹ̀, ọlá títóbi rẹ̀, ọlá ìjẹ́kànṣe rẹ̀. Àdáyanrí àdúà fún gbogbo àwọn tó ṣe pé wọ́n jẹ́ náwó náwó. Àdáyanrí àdúà bẹ́ẹ̀ kan náà fún gbogbo àwọn tó ṣe pé nára nára ni wọ́n. Bẹ́ẹ̀ náà àdáyanrí àdúà fún gbogbo àwọn tó ṣe pé nálàákàyè nálàákàyè làwọn jẹ́. Ọlọ́run kó bá ṣá ìbá wa san yín lẹ́san rẹ̀ o. Gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan wá ná à ń na kẹ́sìn Ọlọ́run ọba kó ba lè kálé kákò.
Ọlọ́run ó sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́sàn-án rẹ̀ o. A ní kábàámọ̀ pé kí la ṣe fún o, a sì ní kábàámọ̀ pé kí la jẹ́ mùsùlùmí fún. Ọlọ́run ó ṣe wá ní mùsùlùmí kalẹ̀. Àṣàdúrà fún àwọn Alhaji wa Yakub, Alhaji wa Musa àti gbogbo àwọn ọmọ bàbá wọn. Bẹ́ẹ̀ náà kan náà ṣàdúrà fáwọn bàbá tí wọ́n ti lọ, kọ́lọ́mọṣẹ́ jẹ́ kálkìyàmà kó dáa fún wọn. Àwọn àfáà tán kó àwa náà, kọ́lọ́mbà àlékí ọlákúnṣe bá wa san wọ́n lẹ́san, lẹ́ni tó ti kú, lẹ́ni tó wà láyé nínú wọn. Ọlọ́run ọba àlékí ọlá bá wa san wọ́n lẹ́san rẹ̀, fi kan gbogbo àwọn tó ṣe pé wọ́n lẹ́tọ̀ọ́ àdúrà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Lónìí, ohun tá a máa gbé yẹ̀wò náà ni ọ̀rọ̀ nípa ohun tá a ti ń rí, tá a ti ń rí kà lójú amóhùnmáwòrán wa, wípé pàtàkì àkókò nígbésí ayé mùsùlùmí. Jama, a gbọ́dọ̀ lọ́mà wípé Ọlọ́run ọba àlekè ọlá ó ṣe oore tó pọ̀ fún ìran ọmọ èdè ènìyàn. Walaqad karramna bani Adam. Ọlọ́run ní apá ọmọ èdè ènìyàn lékípọ̀, agbèrìn lérílẹ̀, agbèrìn nínú omi, agbèrìn nínú òfurufú. Wa razaqnahum mina tayyibat. Bẹ́ẹ̀ náà a tún fún wọn jẹ nínú tó dáa, nínú tọ́lọ̀ bàbá lékè ọlọ́wọ́ fi pọ́n wálé. Ọ̀kan ní Ìsìláàmù tá ń bẹ nínú rẹ̀ yìí, kọ́lọ́n kó má gbà lọ́wọ́ wa. Nínú tọ́lọ́n tó fi pọ́n wálé, tó fi ṣàánú wa, tó fi kẹ́ wa, ọ̀kan ní àsìkò tó jẹ́ pé a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ lónìí. Nínú àwọn ìdẹ̀ra ńlá ni o, tó jẹ́ pé mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ pé ìdẹ̀ra ni. Nínú àwọn ìdẹ̀ra yìí tí ń jẹ́ ìdẹ̀ra àsìkò, òun náà ni pé a gbọ́dọ̀ lọ́mọ̀ wípé àsìkò ìdẹ̀ra kan ni tó jẹ́ pé Ọlọ́run fi ààlà sí i. Ó níbi tó bẹ̀rẹ̀ kó, bẹ́ẹ̀ náà ó sì níbi tó parí sí. Eléyìí kò sí iyèméjì ń bẹ o. Ohun tí ń jẹ́ àkókò, ìdẹ̀ra kan ni tó jẹ́ pé ìdẹ̀ra àti Ọlọ́run ọba, àtọ̀dọ̀ Ọlọ́run ọba wà, òun ló jẹ́ tó ṣe pé kò sẹ́ni tí ó mọ iyì rẹ̀ àyàfi àwọn ẹni re, àwọn ẹni dáadáa tó ṣe pé wọ́n máa gbìyànjú, wọ́n máa dààmú, wọ́n máa lóra níbi pé àsìkò wa lọ́sàn-án lóru a gbọ́dọ̀ máa lò ó síbi dáadáa. Eléyìí ni mùsùlùmí. Òun ló fà á tó jẹ́ pé ọ̀ràn yẹn ló jẹ́ lérí wa wípé ká lọ mọ̀ wípé àsìkò wa, a gbọ́dọ̀ máa ṣọ́ àsìkò wa, a gbọ́dọ̀ máa wo aago wa, nítorí pé ẹnikẹ́ni tó bá ṣọ́ àsìkò rẹ̀, tó bá lo àsìkò rẹ̀ síbi tó dáa, tó bá fi àsìkò rẹ̀ ṣe àwọn nǹkan mèremère nínú àwọn tá à ń ṣe nílé ayé àbẹ́yìí tá à ń ṣe ta fi ń wá ipò lọ́dọ̀ Ọlọ́run ọba fi ràlùkìyámọ̀ kalẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ẹ̀rí ń pé nílé ayé ń bíná yóò rí ipò tó ga, yóò rí ipò tó ga nínú ẹbí, yóò rí ipò tó ga nínú àwùjọ, yóò rí ipò tó ga nínú àdúgbò, yóò ní ipò tó ga nínú ilé, nínú ìlú. Bẹ́ẹ̀ náà kí náà tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà, tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà, ọjọ́ tó ṣe é gbé kò ní tán rárá, ọjọ́ kẹyìn, irú ẹni bẹ́ẹ̀ yóò tún wá padà rí aljanna lọ́dọ̀ Ọlọ́run ọba. Àbí Ọlọ́run ọba Allah kọ́mọ́ṣẹ́ ìṣèwá ní ọmọ aljanna. A rí i pé Islam ó ṣe wá lójú kòkòrò wípé ká máa lo àsìkò wa, ká máa lo àwọn ọjọ́ orí wa, ká máa lo àwọn àkókò wa, ká máa lò ó síbi tó dáa, ibi àwọn tó ṣe pé ó ṣe wá láǹfààní nílé ayé tí ó sì ṣe wá láǹfààní lálùkìyàmà.
Umar radiyallahu anhu ó sọ wípé mo kórìíra ẹ̀rí akrahu, mo kórìíra ń gbé kiri èèyàn kan tó ṣe wípé àsìkò rẹ̀ kò lò ó síbi nǹkan kan, àsìkò rẹ̀ dilẹ̀, kò wá lò ó síbi nǹkan kan tí ó mú oore ilé ayé wá fún àbí tí ó mú tàlùkìyámọ̀ wá fún. Mo kórìíra rẹ̀ níbẹ̀ ń gbé kiri èèyàn kó ráyè káyè gbà á, kásìkò rẹ̀ sílẹ̀, kó má wàá lo àsìkò ní síbi nǹkan kan, bóyá nǹkan tí ó mú oore ilé ayé wá fún ni àbí nǹkan kan tí ó mú oore alkiyama wá fún. Jama, a rí i pé a gbọ́dọ̀ ṣọ́ra o níbi pé ká má lo àsìkò dànù lásán lásìkò tá à ń bẹ yìí, pàtàkì jùlọ àwọn ọ̀nà ó ti wà táwọn ọ̀tá Ọlọ́run tí wọ́n ti là kalẹ̀ rẹpẹtẹ wípé iṣẹ́ yìí mùsùlùmí yìí, ẹ̀yin mùsùlùmí yìí, á sì ṣe fún yín, ẹ̀yin náà wá fura. Wọ́n ń lérí wa jàmá, wọ́n ń lérí ẹ̀rí láàfin rí pé lásìkò tá à ń bẹ̀ yìí, nínú tó gbalé gboko, àwọn irinṣẹ́ ti pọ̀ lónìí tó jẹ́ wípé àwọn ọ̀tá ẹ̀sìn wọ́n ti gbé kalẹ̀ láti fi jẹ́ pé ká máa lo àsìkò wa dànù lásánlàsàn tí ò ní mú oore kan wá fún wa nílé ayé, bẹ́ẹ̀ náà ni kò ní mú oore kan wá fún wa lálùkìyàmà. Ká mú àpèjúwe eléyìí wá, káwa náà wo àwọn bọ́ọ̀lù, bọ́ọ̀lù òfò, bọ́ọ̀lù ranù tó jẹ́ pé ẹlòmíín lọ jókòó sí, ń lọ jókòó tì. Kódà ọmọ ìyá méjì nínú ọmọ inú ìyá kan náà méjì, wọ́n ń torí bọ́ọ̀lù lónìí, wọn ò kíra wọn mọ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ já bira wa. Nígbà táwọn ẹni tán gbá bọ́ọ̀lù gbá bọ́ọ̀lù, ẹni tó ṣe kí ni o, ẹni tó já ewé olúborí tó já láàrin wọn, tó gba ohun tó gbà, èló ni wọ́n gbà nínú rẹ̀ tó fi ń ya ọmọ ìyá rẹ̀ lódì? Jẹ́ pé a lo àsìkò wa dànù, ó tún dá ọ̀tẹ̀ lẹ̀ láàrin wa, ó dá fìtínà lẹ̀ láàrin wa, a tún fi jìnnà sọ́lọ́wọ́n ọba wa jàmáà. Ọ̀kan nìyẹn. Ẹ máa gbọ́n pé ọ̀kan ní ṣé Barca, ọ̀kan ní Liverpool, ọ̀kan ní kinní kan, ọ̀kan ní kinní kan FC, ọ̀kan ní kinní kan FC. Subhanallah. Jama, ó yẹ gbé ká tají o. Wọ́n ṣetán láti ba àsìkò wa jẹ́ mọ́ wa lọ́wọ́. Àwa náà sì ń ṣẹ̀ṣẹ̀ yí pé kí ni o, àwọn àwa àmọ̀mọ́ lọ́ta, ṣùgbọ́n àwọn mọ̀ wá pé kí ni o, ọ̀tá wa làwọn eléyìí, a gbọ́dọ̀ bà tiwọn jẹ́. Àwa wá ń sáré tẹ̀lé wọn lẹ́yìn. A gbọ́dọ̀ gbìyànjú ká túnra wa ṣe láwọn àárín yìí. A gbọ́dọ̀ lo àsìkò wa dànù sínú tí ò sí o. Ẹ rí i pé nínú ọ̀tá ta ní lónìí tí ń bá wa rìn, tó ṣetán láti bà tiwa jẹ́, láti lo àsìkò wa dànù fún wa, ọ̀kan ní tẹlifóònù tá gbé sọ́wọ́ o. A rí i pé tá a bá yọ ń pé ká pè, ká pè wá pẹ̀lú àwọn nǹkan míì kọ̀ọ̀kan tí tẹlifóònù yìí wúlò fún. Jàmá, kí ló tún wúlò fún? Ọ̀tá wa ni. Ẹ rí i pé àwọn ọ̀tá wa wá gbìyànjú débi pé ọ̀tá wa yìí tá ń gbèrú káàkiri yìí, tí tẹlifóònù ẹlòmíì bá kú kọ́ ìṣẹ́jú 10, ẹ ṣe ń po ìyàwó rẹ̀ ni. Àbí ń pẹ́ bẹ́ẹ̀ lòmíì bá kọ́ ọ́ bọ̀ àpò báyìí, bí ò bá rí tẹlifóònù báyìí, ó ti wà lérí kẹ̀kẹ́ tí ń lọ, ó ti wà lérí volant tí ń lọ o, ọwọ́ tí ó fi sáré yí volant padà wálé pé kóun wá gbé tẹlifóònù, ẹ ṣe ń pé bóyá nǹkan míì tún ṣe jù bẹ́ẹ̀ lọ ní jàmáà. Tó sì jẹ́ pé kíní yìí nínú àwọn tó ṣe pé ń bà àsìkò wa jẹ́ tanyanyan ni. Ọ̀dà àsìkò tẹ́lòmíì fi jókòó tí fi ń tẹ tẹlifóònù fún wákàtí 2, jàmáà, wákàtí 2 ìyẹn ti lè ka Qur'an. Wákàtí 2 ó níye náfìlà téèyàn lè yan. Wákàtí 2 ó níye azkar téèyàn lè fi ṣe. Wákàtí 2 ó ní àsìkò téèyàn, ó ní kíni o, ó ní àsìkò, ó ní ohun téèyàn lè fi ṣe níbi gbà ń sokùn ẹbí jàmáà, tó yẹ pé yóò mú oore wá fún wa nílé ayé. Ó dá wákàtí 2 nígbèsí ayé ẹlòmíì tó bá jókòó tó fi ṣiṣẹ́, yóò rí owó tó jẹ́ pé yóò fi gbọ́ bùkátà ìyàwó àtọmọ. Ṣùgbọ́n àfẹ́ ṣe jàmáà, àsìkò wa.
Àbúrò ọlọ́mọ yìí pé àsìkò wa ojúlówó ìgbésí ayé wa nìyẹn tá a gbọ́dọ̀ fi ráre. A rí i pé àsìkò nínú ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, àbí ká sọ wípé fún gbogbo ẹni tí ń jẹ́ ọmọ èdè ènìyàn, nǹkan ńlá ni o, tá gbọ́dọ̀ mójútó, tá gbọ́dọ̀ kàkún, tá a gbọ́dọ̀ fi ráre. Àbá àgbọ̀n tọ́lọ́run sọ́nà Al-Qur'ani ni. Ọlọ́run ní wal Asr, Ọlọ́run ní mo fi àsìkò búra o, àsìkò kẹ́yìn ayé mo fi búra fún yín. Innal insana lafi husr. Ọlọ́run ní àsìkò mo fi búra fún yín o, àwọn èèyàn ti ṣe kí ni o, àwọn èèyàn wà nínú àánú, wọ́n wà nínú kí ni o, àwọn èèyàn wà nínú, àwọn èèyàn ti pàdánù, gbogbo èèyàn ń bẹ nínú àdánù, inú òfò lọ́mọ ìdẹ́ ènìyàn ń bẹ jàmáà. Ẹ̀rí gbàtọ́lọ́ ń sọ eléyìí, ó fàsìkò búra, ó wá sọ fún wa pé ọmọ èdè ènìyàn ń bẹ nínú òfò, ń bẹ nínú òfò níbi ń gbé kò lo àsìkò rẹ̀ síbi dáadáa. Ọlọ́run wá ní ẹ jẹ́ ń yọ àwọn kan kò, nítorí pé àwọn eléyìí wọn ò lo àsìkò wọn síbi tí ò dáa. Ọlọ́run ní illal ladhina amanu wa amilu salihat wa tawasaw bil haqqi wa tawasaw bis sabr. Ṣàtìgbọ́ báyìí, a rí i pé mùsùlùmí nílé ayé a gbọ́dọ̀ fi àsìkò wa ráre. Kí ló yọ àwọn mẹ́rin ta kà yìí? Kí ló yọ wọ́n kó nínú àánú? Kí ló yọ wọ́n kó nínú àdánù? Ohun tó yọ wọ́n kó nínú àdánù náà ni wípé wọ́n lo àsìkò wọn, wọ́n fi wá ohun tí ó ṣe wọ́n láǹfààní nílé ayé àti lálùkìyàmà. Kí ni ó ṣe wọ́n láǹfààní lálùkìyàmà? Ìgbàgbọ́ ni jàmá. Ẹ̀rí ìgbàgbọ́ tí wọ́n lọ wá, wọ́n lọ kọ́ ìmọ̀, wọ́n mọ̀ nípa Ọlọ́run, wọ́n ní ìgbàgbọ́ sí Ọlọ́run yìí báyìí. Ṣebí wọ́n sáà mọ ohun tó ń fàsìkò ẹ ṣe nígbà tó bá wà nílé? Ó wá tan music, ọmọ mi orí sọ́tún, ọmọ mi orí sósì, ọmọ mi orí sọ́tún, ọmọ mi orí sósì, bí ẹni tó ya wèrè. Ọmọ ìyá mi, ó sì ya wèrè, wèrè ò yá ẹ̀, àmọ́ ìwọ ló ń ṣe bí wèrè jàmá. Ó yẹ bí ká fura o. Àsìkò tá a jókòó tá a fi ń ṣe léyìí, èèyàn lè máa gbọ́ alukur'an. Àsìkò tí èèyàn fi ń gbọ́ music, èèyàn lè fi máa ṣe kíni? Èèyàn lè fi máa gbọ́ alukur'an. Àwọn ọmọ wa lónìí, eré kí là ń kọ́ wọn sí? À ń lo àsìkò wọn dànù. Àsìkò tó jẹ́ pé ó jẹ́ ojúlówó àsìkò wọn lásìkò kékeré wọn tí wọ́n fi kẹ́kọ̀ọ́, à ń lo dànù sérí asán. Ká fura o, ká máa pé àsìkò wa nǹkan ńlá ni. A rí i pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tó fẹ́ júwe pàtàkì àsìkò fún wa, tó fẹ́ sọ fún wa yìí pé ẹ má lo àsìkò yín dànù, Ànábì júwe fún wa yìí pé nínú àwọn tọ́lọ́hun ó bi wá tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà, tó jẹ́ pé kò sí ẹni tọ́lọ́hun ò ní bi, Ọlọ́hun ó bi mí, yóò bi wọn náà, bàbá ìmáàmù yóò bi tí wọ́n bi wọ́n ti wọn, bàbá mufasir Ọlọ́hun ó bi wọn àwọn náà ní tiwọn. Òun náà ní pé Ọlọ́run Ànábì sọ fún wa pé la tazulu qadama abdin yawm al-qiyama hatta yus'alu an umrihi fima afnah. Ànábì ní tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà, tọ́mọ èdè ènìyàn dúró wájú Ọlọ́run láti ṣèṣirò iṣẹ́, Ọlọ́run ọba àlékè ọlá yóò dá dúró, tí ọmọ èdè ènìyàn ẹnìkan ò ní súnkò wájú Ọlọ́run àyàfi kí Ọlọ́run bí ní ìbéèrè mẹ́ta. Kí ni nǹkan mẹ́ta ọ̀hún? Ọlọ́run ó bí nípa pé ìgbésí ayé rẹ, sẹ̀kántà tó ní tó fi ń ṣe fáàrí, tó ṣànífẹ̀sẹ̀ ń jọ́ sí kó tó kù, sọ̀ndíza tó ní kan pé Koffi Olomide wá fún ẹ láti Congo. Allahu Akbar. Sẹ̀kántà náà tó ní kí ló fi ṣe láti ìgbà tó ní ọdún kan, ọdún 2, ọdún 3, ọdún 4, ọdún 5, títí ó fi wá ní sẹ̀kántà náà, báwo ló ṣe lò ó? Ọlọ́run ó bi ẹ́. Kò wá sí pé ìjọ náà èèyàn wà parọ́, kò sí rọ́njọ́ náà.
Tàbá ti mọ̀ pé kò sí rọ́njọ́ náà, àsìkò wa ká lò síbi dáadáa. Ọlọ́run ní Ànábì ní wa an ilmihi ma fa'ala bihi. Ọlọ́run ó bi nípa ohun tí ń jẹ́ ìmọ̀ téèyàn ní, kí ló fi ìmọ̀ náà ṣe? Ẹ̀rí, kí ló fi ìmọ̀ náà ṣe láwùjọ? Ṣó kàn fi kówó jọ lásán ni, àbí ó fi wá káwọn èèyàn mọ̀ mí láwùjọ? Ọlọ́run má ṣe ìṣe wá lẹ́ni tí ó máa ṣiṣẹ́ fún ẹ khalisan liwajhikal karim, láti fi wá ojú orí rẹ o, ọlá àti tóbi rẹ. Bẹ́ẹ̀ náà Ọlọ́run ó padà bí ọmọ èdè ènìyàn nípa owó tó ní, owó tó ní tó kójọ tó ń kà, tẹlomi ń sá sẹ́rí dal, subhanallah, ẹlòmí ń sá owó sẹ́rí dal níbi tí ebi tí wọ́n ń pa àwọn èèyàn ládùúgbò rẹ̀. Igi tó wá ṣẹlòmíì lébi tó ń pa mùsùlùmí ẹgbẹ́, kí tó ṣẹlòmíì lébi tó ń pa ọmọ ìyá rẹ̀ lébi tó ń pa, òun sì ń sá owó. Tán bá tún wá bá tán bá ní alájì ẹ sì fún wa ní dírẹ́sì kan bẹ́ẹ̀, ah òní bí mo ṣe jí lónìí ó da gan, bẹ́ẹ̀ ni ó da, ó sà da náà ni, ó da náà ni ló fi ń kówó ló fi ń lọ sásẹ́rí ilé. Ọlọ́run ó ṣàánú wa, yóò foríjìn wa. Owó wa ta ní ta ń di káàkiri, tó jẹ́ ń pé ẹlòmíì ni ó padà jogún rẹ̀, tó jẹ́ ń pé wọ́n ó padà pín ohun táwa àfẹ́ ń gbé kán fowó yẹn ṣe lójú tiwa, òun ló padà fi ṣe lẹ́yìn wa. Ẹ jẹ́ á gbìyànjú ká nà síbi tọ́lọ́run ọba. Tọ́ ànábì wa ní wa an jismi fima abla, ara tọ́lọ́run fún ẹ, agbára tọ́lọ́run fún ẹ tí ń bẹ lára rẹ, tó jẹ́ pé tí wọ́n nìkan tí èèyàn mẹ́ta bá dúró wájú rẹ nìkan báyìí, wọ́n máa bẹ̀rù ẹ pé ee ọkùnrin leléyìí, ah eléyìí agbára ń bẹ ń bẹ, ah Ọlọ́run òbí ẹ kí ló fagbára náà ṣe? Ṣó fi jàǹbá àwọn èèyàn ni? Ṣó fi gbá àwọn èèyàn ni? Ṣó lo agbára náà nítàbòsí lérí àwọn èèyàn ni, àbí ó fi ṣe dáadáa? Ọlọ́run òbí ẹ ọmọ ìyá mi. Kí la fẹ́ lónú hadithi yìí? Ànábì ní àsìkò wa ta ló ń lé ayé, ọjọ́ orí wa ta ló ń lé ayé, Ọlọ́run ó bí wa bá ṣe lò ó. Ọmọ ìyá mi ló tiẹ̀ dáadáa, kọ́lọ́run kó bá lè rí sí tó dáa fọ́lọ́run ọba. Má fi gbogbo ilé ayé ẹ, má fi ṣe ìranù tán. Má fi gbogbo ilé ayé ẹ, má fi sọ̀rọ̀ ọlọ́rọ̀ tán. Má fi gbogbo ilé ayé ẹ fi túlù ká. Má fi gbogbo ilé ayé ẹ kó jẹ́ ń gbogbo gbèsè ayé tiẹ̀. Tá bá sọ nǹkan kan báyìí politik, tá bá mí wá politik, tó bá jókòó politik, kò ní nǹkan kan tó máa rán gbèsè ayé tiẹ̀ ju politik lọ jàmáà. Aago òrùn lu àbá mọ́ṣáláṣí, aago àwẹ̀, àsìkò àwẹ̀ dé àbá lẹ́ni tí ń gbà àwẹ̀, àsìkò hajj dé olówó àmọ́ kò lọ ṣe é. Ọmọ ìyá mi, má lo àsìkò rẹ síbi ohun tí ò dáa o. Gbìyànjú kó lo àsìkò rẹ síbi nǹkan tó dáa tí ó mú àǹfààní wá bẹ́ẹ̀ tó bá di jẹ́ gbẹ̀rẹ̀ kìyàmà. Jama, lọ́kùnrin wa lóbìnrin wa, Ànábíyù Muhammad sallallahu alayhi wa sallam ó lá àwọn ànàkálẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba àlékiọlá ó kọ́ wa láwọn ẹ̀kọ́ tó ṣe pé àwọn ẹ̀kọ́ yìí náà ni ó fa sábàbí tó jẹ́ pé kí ni o, tó jẹ́ wípé èmi àti yín á rí àsìkò wa lò síbi tó dáa, kódà Ọlọ́run ó fi ìbùkún sínú àsìkò wa fún wa. Àwọn ẹni rí àná, ẹni pé Ọlọ́run bá fi àlùbáríkà sásìkò wọn kípọ̀. Ń bẹ náà lónìí o, lóòótọ́ kò pọ̀ àmọ́ ń bẹ. Ẹ̀rí ẹlòmíì tó jẹ́ pé kò ní ju kàránṣẹ́ kan lọ tó fi kú, gẹ́gẹ́ bí wa ìmáàmù Nawawi rahmatulahi alayhi. Ẹ̀rí tó sì jẹ́ pé àsìkò díẹ̀ tó lò lé ayé náà, Ọlọ́run fi àlùbáríkà sí àsìkò ni, orí nǹkan mèrè mèrè ó fi gbéṣe. Inú kàránṣẹ́ kan náà ló ti kẹ́kọ̀ọ́. Ẹ̀rí inú kàránṣẹ́ kan náà ló ti kọ́ àyèmáyé tíra tó jẹ́ pé àwa náà gan lára ń padà jẹ́ àǹfààní rẹ̀ lónìí. Mọ́ṣáláṣí wo láde lónìí tá à nífẹ̀ẹ́ rí Riyadu Salihin tí ìmáàmù Nawawi rahmatulahi alayhi tí wọ́n kọ́?
Ẹ̀rí 45 ans náà ló lò lé ayé, 45 ans ló lò, kò jòjù bẹ́ẹ̀ lọ. Àmọ́ láàrin ní náà ó rí nǹkan rẹ̀, ó fi ṣe kí ni o, ó fi gbé ṣe nígbèsí ayé, tọ́lọ́run sì fàlùbáríkà sí gbèsè ayé rẹ̀. Èwo ni wọ́n ti rí ṣe, ọmọ ìyá mi? Ẹ ṣé gbogbo tiẹ̀ ojú wípé àwa ti ní 60 ans, ẹgbẹ́ ẹ bá fẹ́ kílásì àwọn èèyàn sẹ́ ẹ, àwa yìí báyẹn mọ kílásì wa sọ́tọ̀, nítorí pé àwa sínú àwọn ẹgbẹ́ 50 ans, 40 ans mọ́. Bẹ́ẹ̀ ni 60 ans lónìí, àmọ́ 60 ans náà, kí ló fi ṣe? Kí ló fi rí ṣe ń gbèsè ayé náà? Kò sóore inú ẹ̀ o. Nínú àwọn tí ó fa àlùbáríkà wá gbèsè ayé wa, ẹ̀rí anabiya Muhammad sallallahu alayhi wa sallam ojúwe rẹ̀ fún wa tó jẹ́ pé àlùbáríkà wọ́n pọ̀. Ẹlòmíì ó lo 50 ans nínú wa tó jẹ́ pé 50 ans yìí kódà yóò ju tẹni tó jẹ́ pé ó lo 500 lọ. Ẹ̀rí àwọn nǹkan pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé Islam júwe fún wa, anabi júwe fún wa. Lágbára Ọlọ́run, tá bá ti ń dé apá kejì ètò wa yìí, a máa ṣàlàyé díẹ̀ fún wa nínú àwọn nǹkan yìí. Kọ́lọ́wọ́n bá àlekè ọlá kó má ṣe ṣe ní ìrọ̀rùn, kó ṣe ní ìrọ̀rùn fún wa. Tó bá abáwárí ṣe, kọ́lọ́n kó wá gbà ní ìjọsìn lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Subhanallah, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, akí Ọlọ́run ọba, àtọ̀rọ̀ ìkẹyẹ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí ohun tá à ń bá bọ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ wa nípa àkókò nígbèsí ayé ọmọ mùsùlùmí, a rí pé a sọ fúnra wípé àwọn nǹkan kan wà tó jẹ́ àwọn ọ̀nà tó jẹ́ pé mùsùlùmí lè gbà láti jẹ́ pé díẹ̀ tó bá rí lò nílé ayé náà kó jẹ́ ohun tó fi ṣàǹfààní tí ó padà ṣàǹfààní fún níkẹyìn ìgbà tó bá kú bùṣe. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ojúwe mélòó kan fún wa nínú àwọn kinní yìí tí a gbìyànjú tá a sì kà fúnra wa, kọ́lọ́wọ́n bá àlékè ọlá kó má ṣàìṣe ní ìrọ̀rùn. Àkọ́kọ́ òun náà ní pé albaraka fil umri bituli umri wa husnil amal. Ohun tí ń jẹ́ albarka nínú ìṣẹ̀mí téèyàn ń lò lé ayé, gbogbo àsìkò téèyàn ń lò lé ayé, ń bẹ níbi pé Kẹ́mi ọmọ èdè ènìyàn kó gùn, àmọ́ kó gùn lérí iṣẹ́ rí. Jẹ́ pé kò sí àǹfààní nínú wípé mo lo 50 ans, mo lo 90 ans, mo lo 100 ans, àmọ́ àrí orí pa kankan, àrí fi ilẹ̀, bẹ́ẹ̀ náà ni àrí oore kan ṣe fún sàárè wa, fún àti dúró níwájú Ọlọ́run ọba wa, bẹ́ẹ̀ náà ni fún àti ṣe kíni o, fún àti wọ àlìjánà wa. Àdánù lásán làsàn ọmọ èdè ènìyàn ṣe o. A rí i pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ní ìgbà tí wọ́n bí ẹnìkan bí ń jọ kan pé ayyun nasi khair, wípé èwo ló fi dájú nínú ọmọ èdè ènìyàn? Ṣẹni tó lówó ni, ṣẹni tó ní mọ́tò ni, ṣẹni tó bímọ ni, ṣólùmọ ni, ṣẹni tí ń kírun ni? Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó sọ fún yín pé man tala umruhu wa hasuna amaluhu. Ànábì ní ẹni tó dájú nínú èèyàn, òun náà lẹni tẹ́mi rẹ̀ gùn dáadáa, ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ ò gùn sídìí ìranù, ẹ̀mí rẹ̀ gùn síbi iṣẹ́ rẹ̀, ó sì rí iṣẹ́ rẹ̀ fi ṣe. Jẹ́ pé àwa tọ́lọ́run ti fún tó yẹ pé ẹ̀mí wa ti ń gùn àti láwọn iye ọdún mélòó kan tó jẹ́ pé ó ti lápèjúwe, ká gbìyànjú ká ṣe kíni o, ká wọnú ara wa, Ká bira wa wípé 50 ans mi tí mo ní, kí ni mo fi ṣe ní ti dáadáa? Ṣé sàárà mo fi rí ṣe ni? Ìrun mo fi rí kí ni? Àwẹ̀ mo fi gbà ni? Okùn ẹbí mo fi so ni? Kùránì mo fi ka ni? Ẹ̀kọ́ ẹ̀sìn mo fi kọ́ ni? Ẹ̀sìn Ọlọ́run mo fi fọ́nká ni? Àbí kí ni mo fi rí gbogbo, kí ni mo rí gbogbo, kí ni mo fi àsìkò náà gbogbo, kí ni mo fi ṣe tí ó mú àǹfààní bá mi níjọ́ gbọdọ̀ kìyàmà? Òjíṣẹ́ Ọlọ́run ò dúró síbẹ̀, wọ́n tún padà bí wípé èwo ló burú jù nínú èèyàn? Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ẹni tó ṣe wípé ó pẹ́ láyé, wasaa amalu, tó ṣe wípé kí ni o, gbogbo iṣẹ́ rẹ̀ tó ṣe lé ayé, iṣẹ́ ibi, iṣẹ́ ibi, iṣẹ́ ibi, iṣẹ́ ibi, iṣẹ́ ibi ló ṣe. Irú ẹni yìí, ẹni burúkú ni, èèyàn burúkú ni, tó jẹ́ pé kí ni o, tó jẹ́ pé a gbọ́dọ̀ máa bẹ̀rù rẹ̀, a gbọ́dọ̀ máa sá fún ni. Kọ́lá ọba àlékí ọlá kó má ṣe ṣe kí ni o, kó má ṣe ṣàánú wa. Jàmá, ọ̀kan nìyẹn nínú àwọn tó ṣe pé ó lè mú wa dẹni tó ṣe pé àlùbáríkà, oore, ìdẹ̀ra yóò wọnú ìgbésí ayé wa. Òun náà ní pé ká máa ṣe kí ni o, ká máa ṣiṣẹ́ rẹ̀. Díẹ̀ tá a bá ti rí nínú ìṣẹ̀mí, mo ti ní 20 ans, kí gbìyànjú kí máa ṣiṣẹ́ rẹ̀. Ẹlòmíì ó ní 20 ans, ẹlòmíì ó ní 20 ọdún, ẹlòmíì ó lọ́gbọ̀n ọdún, tó ṣe yí pé ohun tí ó padà rí ṣe láàrin àsìkò kéléje nì, á rí i pé yóò padà ju tẹlòmíì tó ti ní kíni o, tó ti ní 50 ans lọ. Kọ́ba mi àlékè ọlá kó má ṣe ṣe ní ìrọ̀rùn fún wa. Nínú tó ṣe pé ó yẹ pé ká mójútó, tó jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlá ìfún máa ń ṣe sábàbí àlùbáríkà nígbèsí ayé ọmọ èdè ènìyàn, òun náà ni dhikrullahi ta'ala. Òun náà ni pé ká máa ṣe ìrántí Ọlọ́run ọba ní kípọ̀ gbà. Ìrántí Ọlọ́run ọba ó ṣe pàtàkì nígbèsí ayé wa o. Ẹ̀rí, ó ṣe pàtàkì nígbèsí ayé wa, nítorí pé tá bá wò, òun náà ni ìjọsìn tó fi rọrùn jù tí mùsùlùmí lè máa ṣe. Ẹ̀rí, ìjọsìn tó fi rọrùn jù tí mùsùlùmí lè máa ṣe ní ìgbàkígbà, lóòrèkóòrè, níbikíbi, nílé ni, lọ́jà ni, lérí kẹ̀kẹ́ ni, nínú mọ́tò ni, nínú oko ni, ńbó lèèyàn lè wà tí ò ní ṣe ìrántí Ọlọ́run ọba. Subhanallah. Kódà ìrántí Ọlọ́run ọba tó ṣe pé kò nídìí ń pé ká ṣàlùwàlá di ti dáadáa. Béèyàn bá ṣàlùwàlá tọ́, Alhamdulillah. Àmọ́ bí ò bá ṣàlùwàlá, eléyìí ò sọ fún pé kó má sọ Alhamdulillah, kó má sọ la ilaha illallah, subhanallah wa bihamdihi, subhanallah al-azim. Ẹ̀rí, ìyẹn gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣe àwọn ìjọsìn yìí, kọ́lọ́mọba àlekí ọlá kó ṣe ní ìrọ̀rùn. Ẹ̀rí pé ìjọsìn kan ní ohun tí a mọ̀ sí ká máa ṣe rántí Ọlọ́run ọba. Ọlọ́run ò so mọ́ àsìkò kan, bẹ́ẹ̀ náà kò so mọ́ ìlú kan, kò so mọ́ àyè kan, kò so mọ́ ilé kan. Gbogbo ibikíbi tí èèyàn bá ń bẹ, kó máa ṣe ìrántí Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà ni ẹ̀san rẹ̀ sì pọ̀. Ẹ̀rí, ẹ̀san rẹ̀ bó ṣe lágbára tó, bí ká máa ṣe ìrántí Ọlọ́run ọba ṣe lágbára tó, ó lè yí ìgbésí ayé ọmọ èdè ènìyàn po láàrin díjú ńlájú. Ọlọ́run lè tara abẹ̀ fi yí ìgbésí ayé ọmọ èdè ènìyàn po. Kódà ipò téèyàn ó dé síwájú Ọlọ́run ọba lálùkìyàmà, Ọlọ́run lè tara rẹ̀ fi yípo nílé ayé mi pé a lágbájá, pẹ̀lú bí ṣe ń ṣèrántí èmi Ọlọ́run yìí, mo ṣetán láti jẹ́ pé òun tí mo ti kọ iná mọ́ tẹ́lẹ̀, mo sọ ọ́ dọmọ àlìjánà. Ọlọ́run ṣàṣe bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ẹ̀rí, Ọlọ́run ọba àlekè ọlá ó sọ fún wa ní Al-Qur'an, ó ní fadhkuruni adhkurukum washkuruli wala takfurun. Ọlọ́run ní ẹ máa rántí èmi Ọlọ́run ọba o, ẹ máa rántí mi, adhkurukum, èmi náà mi máa rántí yín pẹ̀lú àwọn oore tí ń bẹ lọ́dọ̀ mi. Ẹ̀rí, mafhumul mukhalafa, ọ̀rọ̀ tó jẹ́ pé ó jẹ́ òdì kejì ọ̀rọ̀ yìí, òun náà ní pé tẹ́ bá gbàgbé mi, èmi náà gan lára o, àwọn oore tí ń bẹ lọ́dọ̀ mi ń gbàgbé yín pẹ̀lú àwọn oore yìí, ìní ṣàwọn oore yìí fún yín. Ìwọ tó ń wá oore lọ́dọ̀ Ọlọ́run, òun wá ipò tó ga, òun wá iṣẹ́, òun wá ìyàwó, ò tí ì bímọ, ò tí ì kọ́lé, òun fẹ́ kọ́lọ́run kó ṣe ẹ̀sìn, kó ṣe ní ìrọ̀rùn fún ẹ, ìjọsìn tó máa ṣe tó yẹ pé yóò fi àlùbáríkà sí gbèsè ayé rẹ, tó yẹ kí gbogbo nǹkan yóò di mèremère gbèsè ayé rẹ, òun náà ní pé kó máa ṣe ìrántí Ọlọ́run ọba, adhkar.
Bàbá wa Ibn Baz rahmatulahi alayhi, ẹ̀rí wọ́n sọ fún wa pé laysa minal a'mali shay'un yasa'ul awqat kullaha illa dhikr. Wọ́n sọ fún wa pé kò sí nínú àwọn ìjọsìn tó jẹ́ pé Ọlọ́run ọba àlekè ọlá tó pa wá láṣẹ rẹ̀ tó jẹ́ pé a lè máa ṣe ní gbogbo àkókò. Ẹ̀rí pé ìrun ó lákòókò tiẹ̀ tá a ṣe, kódà àwọn àsìkò kan wà tó jẹ́ pé èèwọ̀ ní pé kéèyàn kírun láwọn àsìkò ni. Ẹ̀rí àti máa ń pè zaka tọ́lọ́npa aláṣẹ rẹ̀ ó lásìkò tá a yan zaka, bẹ́ẹ̀ náà ni hajj ó lásìkò tá a ń ṣe, bẹ́ẹ̀ náà ni siyam ó lásìkò tá a ń ṣe. Ṣùgbọ́n ìrántí Ọlọ́run ọba fi kulli makanin wa zaman, gbogbo àsìkò la lè ṣe o. Ẹ̀rí kí a máa bẹ lérí àpáta ó lè máa ṣe, kí a máa bẹ lérí ilẹ̀ ó lè máa ṣe, bébí bá ń pààyàn ó lè máa ṣe, béèyàn dùbúlẹ̀ ó lè máa ṣe, béèyàn bá jí lẹ́ẹ̀kan náà nǹkan àkọ́kọ́ tí ó ṣe tí Ìsìlámù ọbẹ̀ ń gbé kó ṣe náà ní pé kí ni o, kó ṣàdhkar alhamdulillah alladhi ahyana ba'dama amatana wa ilayhi nushur. Jama àfàwà sọ fún wa pé la yukallifu muslim malan wala juhda. Ìrántí Ọlọ́run ọba ta ní ká ṣe yìí kò nídìí owó tá a nà, bẹ́ẹ̀ náà ni kò nídìí agbára kan tá a lò kó tó di pé yóò ṣe kí ni o, kó tó di pé yóò di ìrọ̀rùn fún wa. Òun ló fà tó jẹ́ pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ń sọ àsọ́ọ́lẹ̀, ń pàrọwà fọ́kàn nínú àwọn sàhábà níbi lẹ́ni tí ń sọ fún yín pé la yazalu lisanuka ratban min dhikrillah, má jẹ́ kí ahọ́n rẹ kó yẹ kó bò níbi pé yóò máa tutù níbi ibi ìmárántí Ọlọ́run ọba. Ìtumọ̀ rẹ̀ ni pé má fún ahọ́n rẹ ní ààyè láti sinmi kó níbi ìrántí Ọlọ́run ọba. Gbogbo ìgbà báyìí bọ́n bá rí ẹ, gbìyànjú kó ní nǹkan tó máa sọ lẹ́nu ní ìrántí Ọlọ́run ọba. Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar. Ẹ̀rí la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamdu wa ala kulli shay'in qadir. Subhanallahi wa bihamdihi subhanallahi alazim. Àti àwọn àfikàr bẹ́ẹ̀ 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 lọ. Àwọn èyí tó jẹ mọ́ àsìkò ni tó yẹ pé àfikàr tàárọ̀, àfikàr tàṣálẹ̀, àfikàr tàbájí, àfikàr tàfẹ́fẹ́ fi jẹun, àfikàr tàbá fẹ́ sùn, àfikàr tàbá fẹ́ gun kẹ̀kẹ́, àfikàr tàbá wọlé, àfikàr tàbá jáde. Ká gbìyànjú ká mọ àwọn àfikàr yìí nítorí pé kò sí ìjọsìn kan tó rọrùn tó àwọn ìjọsìn yìí jàmá. Ẹ̀rí àfa wa kan nínú àwọn àfa ó ní níbi ọ̀rọ̀ tí òjíṣẹ́ Ọlọ́run sọ yìí wípé la yazalu lisanuka rataban, la yazalu lisanuka rataban min dhikrillah, má jẹ́ kí ahọ́n rẹ kó gbẹ kó débi pé kó má ṣe ìrántí Ọlọ́run ọba. Ó ní ìtumọ̀ rẹ̀ ní pé amir awqataka bi dhikri. Ó ní ìtumọ̀ rẹ̀ náà ní pé kí ni o, jẹ́ kí ohun tí ń jẹ́ ìrántí Ọlọ́run ọba kó wà fún ẹ ní gbogbo àsìkò gbésí ayé ẹ, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ò ń lọ, ò ń bọ̀, ó jókòó, ó dìde, ò ń báyàn sọ̀rọ̀ gan-an lára, ó tún gbọ́dọ̀ máa ṣe àdìkáàr. Ẹ̀rí àfààní wà á tìr majalisaka bi dhikrillahi subhanahu wa ta'ala. Gbìyànjú kó jẹ́ pé pàfẹ́ tí ó máa rùn níbi tó bá jókòó sí, òun náà ní kíni, òun náà ní kí ó máa jẹ́ ìrántí Ọlọ́run ọba. Ó máa ṣe ìrántí Ọlọ́run ọba ní gbogbo ìgbà. Ìrántí Ọlọ́run ọba ó ṣe pàtàkì ń gbèsè ayé wa o. Ala bi dhikrillahi tatma'innul qulub. Ọlọ́run ní ṣé ẹ̀ mà ní tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ wá, ẹ wá, ẹ jẹ́ ń sọ fún yín. Bi dhikrillahi tatma'innul qulub. Ìrántí Ọlọ́run ọba ní máa ń fà á tọkàn máa ń balẹ̀. Ẹ̀ òun wá ìfọ̀kànbalẹ̀. Wọ́n wá lọ sọ fún wọn pé ọṣẹ ìyọnu, ẹ bá ti ṣe ọṣẹ ìyọnu yẹn fún yín, tẹ bá ti lọ wẹ̀ lódò, ẹ bá ti lọ wẹ̀ lódò fúnjọ́ 7, Ọkàn yóò sì balẹ̀, gbogbo yẹn ó yọ́nú sí yín. Subhanallah, ọṣẹ ìyọ́nú tó ṣe kí ni o, tó sáré jẹ́, òun náà ní kí ni o, òun náà ní dhikrullahi ta'ala, ká máa ṣèrántí Ọlọ́run Ọba. Àṣejẹ ìyọ́nú tó ṣiṣẹ́ ju gbogbo àṣejẹ lọ, òun náà ní kí ni o, òun náà ní dhikrullahi ta'ala, òun náà ní pé ká máa ṣèrántí Ọlọ́run Ọba ní gbogbo ìgbà. Ọmọ ìyá mi, bá ń ṣèrántí Ọlọ́run Ọba ní gbogbo ìgbà, kò síbi tó bá dé o. Wa rafa'na laka dhikrak, Ọlọ́run Ọba àlekè ọlá yóò sì máa fìfẹ́ sáwọn èèyàn lọ́kàn, yóò máa fà tó yẹn pé ọba ti ń débì kan báyìí, kò nídìí kó sọ pé èmi ni lágbájá náà, kó tó débẹ̀ lọ́lọ́run ti sọ fún ẹ pé, ló ti sọ fún ẹ pé à lágbájá ti ń bọ̀ yẹn o, ẹni mi ni ẹ bá mi pọ́nlé. Jàmáà, ẹ jẹ́ á gbìyànjú ká mójútó gbogbo kinní yìí, ìrántí Ọlọ́run Ọba. Àfàwà Salih Muhammad Salih Al-Munajjid hafizahullah, wọn falnagtanim alfursata, wọn ní ká máa lo àsìkò wa tasbihatan fi nafsin yatamannahu ahlil kubur, ká máa lo àsìkò wa kódà kó jẹ́ ń pé subhanallahi láfi máa sọ, tó jẹ́ ń pé subhanallahi táwa ń lè sọ nígbà táwa ń lé ayé yìí, àwọn ẹni tí wọ́n ń bẹ́nu sàárè wọ́n fẹ́ sọ ọrú rẹ̀, àmọ́ wọn ò rí sọ, nítorí pé àsìkò ti kọjá, àsìkò tí wọ́n ti kọjá. Àwa táwa ń bí yìí náà la lè rí sọ tí ó rọ̀ wá lọ́rùn láti jẹ́ pé kó padà wúlò fún wa lọ́hùn. Ọlọ́run bá lè kí ọlá kó má ṣe ìfún wa ṣe o. Àfọwọ́ Ibn Qayyim rahmatulahi alayhi, nínú tírà wọn tí a mọ̀ sí Alwabilu Sayyib, ẹ̀rí wọ́n sọ fún wa pé àwọn lọ ọ̀dọ̀ àfáàwọ̀ àgbà tí a mọ̀ sí Ibn Taymiyyah rahimahullah níjọ́ kan lẹ́yìn ìrun àsùbá. Ẹ̀rí, thumma jalasa salla alfajr, àgbà tí àwọn dọ́dọ̀ àfáà kí àsùbá, ó wá jókòó lẹ́yìn àsùbá yẹn ní ṣe rántí Ọlọ́run Ọba, ní ṣe rántí Ọlọ́run Ọba, ila qaribin min intisafi nahar, títí ó fi dín pé ọ̀sán pọ́n. Ẹ̀rí, níkẹyìn náà, ẹ̀rí, níkẹyìn náà, àfáà wá yípo, ó wá wò mí, wa qala hadhihi guduwati. Ẹ̀rí, ó ní eléyìí òun náà ní àárọ̀ mi, ohun tó jẹ́ oúnjẹ àárọ̀ mi tí mo máa ń jẹ, tí mo fi máa ń gba agbára láàárọ̀, òun náà ní dhikrullahi ta'ala. Oúnjẹ àárọ̀ tí bàbá wa Ibn Taymiyyah tí wọ́n máa ń jẹ, tó ṣe pé wọ́n fi máa ń gba agbára tí wọ́n fẹ́ lò nínú ọjọ́ náà, òun náà ní ìrántí Ọlọ́run Ọba. Jàmáà, ń bọ̀ lọ́wọ́ fi ìrántí Ọlọ́run Ọba sí. Ìrántí Ọlọ́run Ọba ṣe pàtàkì ń gbèsè ayé wa o. Ká gbìyànjú ká mójútó, Ọlọ́run ó ṣe rọrùn fún wa. Nínú tá a máa ṣe tó jẹ́ pé Ọlọ́run Ọba àlékè ọlá fi máa ń fi àlùbáríkà sí gbèsè ayé ọmọ èdè ènìyàn, tí ó tún wá padà jẹ́ kọ́mọ èdè ènìyàn kó gùn lẹ́mìí níkẹyìn ìgbà tí èèyàn bá padà lọ, kọ́lọ́run Ọba àlékè ọlá kó jẹ́ yóò wá padà fà á tó yẹn kí àwọn eléyìí ó ṣe sábàbí táwọn èèyàn ò ní gbàgbé èèyàn pé a lágbájá nínú ìlú yìí, Allahu Akbar, lágbájá a ó ṣe mèrè, ó ṣe mèremère, ó ṣe gudugudu méje, ó tún ṣe yàyà mẹ́fà lé. Ní ohun téèyàn lè máa ṣe òun náà ní pé kí èèyàn máa sokùn ẹbí ò jàmá, ká sokùn ẹbí pọ̀. Wọ́n ọmọ ìyá mi, okùn ẹbí ń tọwọ́ rẹ já, ká gbìyànjú ká so, kọ́lọ́n ọba àlékè ọlá kó ràn wá lọ́wọ́. Eléyìí náà ló fà á tó jẹ́ pé òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa yìí pé, òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa yìí pé man sarrahu an yabsuta Allahu fi rizqi, ẹnikẹ́ni tó bá jẹ́ ń pò wù wípé kọ́lọ́run ọba àlékè ọlá kó fàyà rìsìkí gbà hùn, bẹ́ẹ̀ náà ni kó wá fi kó má jẹ́ kí kọ́lọ́run ọba àlékè ọlá tí ò bá fẹ́ ń pé kọ́lọ́run ọba àlékè ọlá kó jẹ́ káwọn èèyàn gbàgbé tòun níkẹyìn ìgbà tóun bá kú tán, falyasil Rahima, kíru ẹni bẹ́ẹ̀ kó máa ṣe kí ni o, kó máa sokùn ẹbí pọ̀. Okùn ẹbí ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Nínú àwọn ohun tó yẹ ń pé ká máa ṣe tó jẹ́ ń pé oore pọ̀ ń bẹ fún wa, Níbi ọ̀rọ̀ àkókò, àwọn tó yẹ pé ká máa fi àsìkò wa ṣe, òun náà ni wípé ká sọ àsìkò wa di àsìkò tó yẹ pé a fi máa ṣiṣẹ́ olóore, tá a fi máa ṣe sọ̀dàkọ́tun járíyà síwájú Ọlọ́run Ọba. Àwọn sọ̀dàkọ́tun járíyà, àwọn náà ni sàárà àbáwọn iṣẹ́ rẹ̀ tó yẹ pé téèyàn bá ṣe, kì í ṣe pé mo gbẹ̀san ẹ̀ lẹ́ẹ̀kan náà ó tán síbẹ̀, ìyẹn ó tún máa gbà á lọ ni. Àwọn nǹkan yìí báyìí pọ̀ nígbèsí ayé mùsùlùmí. Ká gbìyànjú ká rí dáadáa, ká fi àsìkò wa fi ṣe dáadáa. Ẹ̀rí nínú súnà anábíà Muhammad, nínú hadith anábíà Muhammad sallallahu alayhi wa sallam, ó júwe àwọn ṣe olóore kan fún wa tó jẹ́ pé téèyàn bá ṣe é nígbèsí ayé rẹ̀, èèyàn ó sì máa gba ládàá kódà tí kí ẹnìyẹn kó ti kú kó ṣe ẹgbẹ̀rún ọdún. Lópin ìgbà tí ó ṣe olóore yẹn bá kù, ẹ́ irú ẹni ni yóò máa gba ládàá rẹ̀ fi dijọ́ gbẹdọ̀ kìyàmà. Nínú rẹ̀ anabi sọ fún wa pé sab'un yajri lil abdi ajruhunna wa huwa fi qabrihi ba'da mawtihi. Anabi ní nǹkan méje ń bẹ o tó jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlá yóò máa jẹ́ kí ẹ̀san rẹ̀ kó lọ bá ẹrú nígbà tẹ́rú bá ti kú bùṣe tí ń bẹ nínú sàárè. Ẹ̀rí anabi Muhammad sallallahu alayhi wa sallam ó wá bẹ̀ sí ka àwọn kìíní fún wa lẹ́sẹẹsẹ lẹ́yọ̀ẹ́yọ́. Ó ní man allamahu ilma, ẹni tó ṣe pé ó kọ́ èèyàn lẹ́kọ̀ọ́, allama, man allama ilma, ẹni tó kọ́ èèyàn lẹ́kọ̀ọ́ kan níkẹyìn ìgbà tó ń máa ní ó nímà nípa kínní ni, ọwọ́ kọ́ àwọn èèyàn, àwọn èèyàn wá ń jàǹfààní rẹ̀. Ẹ̀rí kódà kí irú ẹni nì kó kú nínú sàárè rẹ̀, kó wà nínú sàárè rẹ̀, ó ti ṣẹgbẹ̀rún ọdún, ó ti ṣọgọ́rùn ọdún, ládàá iṣẹ́ dáadáa tó ṣe nì yóò máa lọ bá kọ́lọ́wọ́n ọba àlìkíọ́lá kó má ṣe ìfún wa níṣẹ́ olóore báyìí ṣe o. Ànábì sọ fún wa pé àwọ̀ ajra nahra, àbí akérèmọdò kan bẹ ládùúgbò kan tó ṣe pé òun làwọn èèyàn máa wá bomi ń bẹ̀, bóyá igbó kún sí i àbí odò yìí padà sí òun ló wá fa sábà bí táwọn fi padà ṣí akérèmọdò yìí. Ẹ̀rí òun náà pa wọn kópa níbẹ̀. Ẹ̀rí irú ẹni bẹ́ẹ̀ táwọn èèyàn bá ti ń lo odò òní, tá ń bomi ń bẹ̀, tá ń mu, wọ́n ń bomi ń bẹ̀, wọ́n ń wẹ̀, wọ́n ń ṣàǹfààní lára odò yìí, irú ẹni bẹ́ẹ̀ yóò máa gba ládàá lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Irú ẹ̀ náà ní pé ká wa kànga, irú ẹ̀ náà ní ká gbígi eléso, irú ẹ̀ náà ní ká kọ́ mọ́sálásí, irú ẹ̀ náà ní pé warratha mushafa. Ẹ̀rí warratha mushafa, ẹni tó ṣe pé ó fún èèyàn ní alukur'an, ọ̀rọ̀ alukur'an pé tọ́ ìyìn ní sàárà kípọ̀ kan tí mo fẹ́ ṣe, àbáwọ̀ ọmọ yìí òun lọ lé kéwú, ó yá gba alukur'an, alukur'an yìí ni kò mọ̀ ká. Ìwọ má sọ fún pé kó ṣàdúrà fún ẹ, kò nídìí, kò dẹ̀ nídìí kó ṣàdúrà fún ẹ. Àdúrà kíni? À ń gbé ẹ ṣeun, ẹ ṣeun kíni? Ò nídìí ẹ ṣeun. Ìwọ sáà ti gbé fún kóun mọ̀ ká, ìwọ ò mọ alukur'an ká o, àmọ́ bóun ṣe ń ká ní tó bá jẹ́ ẹgbẹ̀rún ọdún ló fi kà á fún ẹlòmíì, ó tún jogún alukur'an yẹn, ẹlòmíì ó tún jogún alukur'an yẹn, ẹlòmíì ó tún jogún alukur'an yẹn, gbogbo àwọn ẹni tí wọ́n mọ̀ ká títí lọ, ìwọ mọ̀ gbalada wájú Ọlọ́run jàmáà. Ẹ nítorí pé wọ́n ló ṣe sábàbí rẹ̀, kọ́lọ́mọ bá àlekè ọlá kó má ṣe ìrà wá lọ́wọ́, kó má ṣe ìfún wa ṣe. Aw taraka waladan yastaghfiru lahu ba'da mawtihi, àbí ó fọmọ rẹ̀ kan lẹ̀ tọ́mọ rẹ̀ ní wá ń ṣàdúrà fún níkẹyìn ìgbà tó bá ti kú bùṣe. Ọlọ́run wa ń bẹ̀ o, gbogbo àwọn òkú wa Ọlọ́run ṣe bá wa kẹ́ wọn o, Ọlọ́run ṣe bá wa gẹ̀ wọn. Allahumma ighfir lahum warhamhum wa'afihim wa'fu anhum, Allahumma nakkihim min adh-dhunubi wal khataya kama yunaqqu thawb al-abyad min ad-danas birahmatika ya arhamar rahimin. Jama, ká gbìyànjú kárí nǹkan rí fífi àsìkò wa ṣe. A rí pé ẹnìkọ̀ọ̀kan wa náà ní a ní group lérí WhatsApp, a ní group lérí Facebook, a ní group lérí Instagram, a ní group lérí TikTok. Bó ṣe jẹ́ kí àwọn kìíní ya burú pọ̀ nú ẹ̀ tó, Àwa lè sọ ọ́ di irinṣẹ́ tó yẹn gbé àfìmọ̀ ṣe kí ni o, àfìmọ̀ jẹ́ kí ẹ̀sìn Ọlọ́run ọba kó máa tàn ká. Irú wáàsí kan là ń ṣe yìí, ìwọ náà wá rí irú wáàsí yìí, wá rí pé àǹfààní ń bẹ nínú rẹ̀. Kí ló dé tó lè jù sórí TikTok káwọn ẹlòmíì kan padà wò ó? Ìwọ náà wo èèyàn tí ó padà wò lérí TikTok. Tó bá gbé sórí statue ẹ lérí WhatsApp, ìwọ náà wo èèyàn tí ó padà wò, tí ó padà jẹ àǹfààní látara rẹ̀. Ẹ̀rí èyí tá a fi máa ṣí group ń pé à ń polówó oògùn, a máa ṣí group wípé à ń ta nǹkan, a máa ṣí group wípé àwọn ọ̀rẹ́ wa ní bẹ́ńbẹ́, a máa ṣí group tó jẹ́ pé àwọn nǹkan tí ò sí láàmà ṣe kí ni, láàmà bára wa sọ ń bẹ̀. Ẹ jẹ́ á ṣí group àwọn tí bá jẹ́ wá sí àwọn àfa súnà ká máa pín káàkiri bẹ́ẹ̀. Ẹ̀rí àyìnmáyé èèyàn tí ó tara bẹ̀ sóríire, tí wọ́n wà nínú ilé tiẹ̀, tí wọ́n kàn máa gbalada, táwọn ó sì wà níbi táwọn wà ní tiwọn, táwọn náà ó sì máa gbalada tiwọn náà. Ìwọ ò ní mọ̀ wọn, àwọn náà ò ní mọ̀ wọn náà, àwọn ò ní mọ̀ pé látara tiẹ̀ làwọn ti ṣoríire. Bẹ́ẹ̀ náà ìwọ náà ò ní mọ̀ pé àwọn náà ṣoríire látara tiẹ̀, tó sì jẹ́ pé wọ́n máa gbalada látara rẹ̀. Jàmáà, ẹgbẹ́ àgbìyànjú o, Ọlọ́run bá wa yóò ṣe ní ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa. A rí i pé nínú àwọn ọ̀nà tá lè gbà tá lè fi lo àsìkò wa síbi dáadáa, ẹnì kọ̀ọ̀kan wa náà la ní àwọn èèyàn tí wọ́n já wọn ọ̀rẹ́, tájọ́ ń bẹ nínú àwọn group pẹ̀lú wọn, tájọ́ ń ṣe àjọ ń ṣe àwọn nǹkan mèremère pẹ̀lú wọn. Kí ló dé tá a lè bá wọn sọ láti jẹ́ pé nílùú báyìí o, wọ́n nídìí kànga, ọ̀ya ẹ wá ràn wá lọ́wọ́. Àsìkò díẹ̀ tá a lò tá a fi bá wọn sọ̀rọ̀ ni, orí ń bẹnu ẹ̀ fún wa, ọwọ́ ń bẹnu ẹ̀ fún wa ju gbogbo àsìkò lọ jàmáà. Ẹ̀rí nínú ẹ̀ òun náà ní pé ká ṣe gbìyànjú láti ní àwọn ìjọsìn tó jẹ́ pé àwọn ìjọsìn yìí yóò jẹ́ àwọn ìjọsìn tá a máa ṣe ní gbogbo ìgbà, tí ò ní jẹ́ pé a ṣe fúnjọ́ mélòó kan a wà fi ilẹ̀. Ẹ̀rí irú ẹ̀ náà ni èyí tí Sa'id ibn Musayyab rahimahullah tí wọ́n júwe fún wa nínú àwọn ọ̀rọ̀ ani ma fatatni at-takbiratul ula mundhu 50 sana, wípé láti nǹkan bíi sẹ̀kátà, Allahu akbar, Allahu akbar, láti nǹkan bíi sẹ̀kátà raka ẹ̀ ẹ̀ Allahu akbar àkọ́kọ́ takbiratul ihram kò bọ́ lọ́wọ́ tàwọn fún nǹkan bíi sẹ̀kátà. Ọmọ ìyá mi, ǹjẹ́ wọ́n lè fọwọ́ sọ̀yà wípé láti nǹkan bíi oṣù kan takbiratul ihram kò bọ́ lọ́wọ́ ẹni mọ́ṣáláṣí? Ǹjẹ́ wọ́n lè fọwọ́ sọ̀yà wípé láti nǹkan bíi ọ̀sẹ̀ kan takbiratul ihram kò bọ́ lọ́wọ́ ẹni mọ́ṣáláṣí? Àbí o lè fọwọ́ sọ̀yà ń pé ọjọ́ kan tẹ̀ wá o tó yẹ ń pé látàṣùbà títí fi di ìṣá gbogbo ẹ̀yàn yá takbiratul ihram bẹ́ẹ̀ ni máa sí? Mo jẹ́rìí ẹ̀, o lè sọ bẹ́ẹ̀. Tó bá kú èmi àti ẹ, o lè sọ, àmọ́ tó bá kú wọ́n náà nìkan, ìwọ nìkan fúnra ara rẹ, al-insanu ala nafsihi basira. Tọ́ Ọlọ́run máa ṣe ìkọ́ wa máa ṣe o, kó dúró tì wá o, kó má fi wálẹ̀, kó ṣe wá ní mùsùlùmí tó ṣe pé yóò máa lo àsìkò rẹ̀ síbi nǹkan tó dáa. Ẹ̀rí ẹ̀ tá a fi parí ìjókòó wa tòní, ọ̀kan náà àwọn afá wa Ali Tantawi rahmatulahi alayhi, ó ní nínú àwọn nǹkan ọgbọ́n, mo ka tírà fún nǹkan bíi 70 ans, mi wá rí ọ̀rọ̀ ọgbọ́n kan tó dàbí èyí tá a fẹ́ sọ yìí. Kí lọ̀rọ̀ náà? Ó ní mashaqqatu ta'atu tadhhab, ìnira ta máa ń rí níbi ń gbé ká máa tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, ìnira ni tá bá ti ṣèjọ́sìn bùṣe, ìnira ni máa ń lọ, ṣùgbọ́n ẹ̀san rẹ̀ yóò máa kù títí dijọ́ gbẹdẹ̀ kìyàmà. Wa ladhatul ma'asi tadhhab, bẹ́ẹ̀ náà ni ìgbádùn téèyàn máa ń rí nínú pé èèyàn ń ṣe Ọlọ́run ọba, ìgbádùn ni máa ń lọ, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ téèyàn dá yóò máa kù títí láéláé. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mi àti ẹ jẹ́ á gbìyànjú ká lọ àsìkò wa síbi tó dáa. Aṣàdúrà fún gbogbo ẹni tó yẹ pé ká ṣàdúrà fún kọ́lá ọba àlekè Ọlọ́run ṣẹ̀ bá san wọ́n lẹ́san rẹ̀. Gbogbo ẹni tó ṣe é pé wọ́n ń kópa kan àbí kejì nínú pé kí iléeṣẹ́ yìí Sunna TV kó máa lọ síwájú, kọ́lá ọba àlekè ọlá kó ṣẹ̀ bá wa san wọ́n lẹ́san rẹ̀, kó má ṣe bá dúró ti ẹnì kọ̀ọ̀kan wọn. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kan ṣo rẹ̀. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidu majid. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر.